Òun á pe ọba yìí pé ṣọ́gbọ́n torí lọ́ba sọ pé òun wò, òun gbọ́. Odidi ọba, what is wrong with you? Ìfẹ́ ẹ̀ tí ì lọ́ba o.
Otasansan Radio and TV.
Ẹ wo èyí tá a tún fún wa fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo ti ẹ̀gbọ́n sórí kan nípa Ọ̀jájá gan tọ́tọ̀ ìtún gbé fún mi lánàá bó mo jọ́ tiẹ̀ sí. Ó wà ní fóònù kejì. Ọ̀jájá, obìnrin tó bímọ fún ẹ ní Dublin. Mo sọ pé Ọ̀jájá is 24 hours on fracas. Ọmọ tó bímọ fún ẹ yẹn, I will give you the name. Kí ló ṣe láàrin òun àti Bùnmi Bress tó ń fẹ́, tó ń gbé ní Dublin? Bùnmi Bress MC àti lady tó bímọ fún ẹ yẹn, tó bí second born fún ẹ ni. Ọmọ ẹ̀gbọ́n ṣẹ̀ṣẹ̀ padà sí Dublin. Tí Bùnmi Bress MC ìyẹn di àmì ẹ̀bọ sí Dublin, a máa fi ọ̀rọ̀ gbọ́rọ̀ láwọn èèyàn ní Dublin, á dà sí Ọ̀jájá, Ọ̀jájá dà sọ lọ́rọ̀. Ẹ wọ bàtẹ́ ẹ jẹ ọlọ́run ọ̀yọ́nú sọ̀bà yìí. Ẹni tó sọ fún mi gan ń gbé ẹ ṣépè ní Dublin. Kò yé yín. Ẹ mọ ní tó irú game tó ń play láàrin ọmọdé ń bàjẹ́. Ṣègbọ́n bàtọ̀ kọ́kọ́ ní ìyá tọmọ rẹ̀ ò là, èmi náà kò ní ọmọ tọmọ rẹ̀ ò là. Wọ́n ti pè mí ìyá ń di ń bàjẹ́, òun náà ọmọ di ń bàjẹ́. Nípa yí pé òbó lórí irun Ọ̀jájá sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé àbọ̀ pé mo ti kọ́kọ́ gbọ́ lára àwọn ìyàwó ẹ̀ nínú olórí wípé tí kábíyèsí Ọ̀jájá bá ń bá yín sọ̀rọ̀, tó bá ń bá girlfriend kan sọ̀rọ̀, ó máa tú àṣírí obìnrin tó ṣiṣẹ́ kúrò lórí ẹ̀, ó máa tú fún un. Olónìyẹn ó máa ń túlé gan, ó dẹ̀ máa ń dàrin àwọn obìnrin rú. Ìmọ̀ mo bá fún ẹ ní full details o, ọba, nípa ẹni tó bí second born fún ẹni Dublin àti Bress MC. Kí ló dé tó fi da ẹrù wọ́n ti gẹ̀mí tí ìbá tí ẹ wà lálẹ́ ẹ tí lọ́ba nífẹ̀ẹ́ ọba yẹn túlé gan. Wọ́n da messages yẹn fún mi, kábíyèsí. Including ìwòwò gẹ̀yìn tó send sí girlfriend kejì. Níta ìṣe yìí ò dá, kábíyèsí Ọ̀jájá. Tí n bá ń sọ̀rọ̀ yín, á dàbí wípé bí a mo ní nǹkan kan gbà lọ́wọ́ yín ni. Sórí yín tí mò ń gbọ́ òkè ń dá. Girlfriend yín lára wọn gan sọ fún mi ní dárúkọ ẹ lọ wá wọ́n ní you are involved in fracas. Ìyàwó yín ọmọdé ń bàjẹ́, ó sọ nǹkan lọ́sàn-án yìí. Ó ní nígbà tí Sọjí gbé àṣírí Ifẹ̀ jáde, ó nígbà tó ń pe bá mi ìyẹn Ọ̀jájá, ìyá ọmọ yín kọ̀dí, ó lè sọ pé ẹ ti rí lórí social media pé ẹ gbọ́. You are 24 hours on fracas. Amẹ̀bọ, ẹ bá wa crop bẹ̀ yẹn. Ó lóun sọ pé ṣé ẹ̀gbọ́n tí Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ sọ nípa yín? Ó ní kábíyèsí pé òun wò pé òun gbọ́. Mo mí kanlẹ̀ lórí àga. You are involved in fracas. You are troublesome, Ọ̀jájá. We need to call on Tinubu this time around to review the king of Ile-Ife. Ìwòwò get to bímọ second born fún yín, obìnrin tó ṣẹ̀ṣọ́ dídí tán lọ́wọ́ yín, kí lè tẹ̀jú sí girlfriend yín Dublin? If I am permitted, mo kàn lè bójú ẹni yẹn, mi ní sísàlẹ̀ kan bá fa like kábíyèsí, ẹ lọ wáṣẹ́ ṣe. Kábíyèsí, problem kún ilẹ̀ Yorùbá. Stop engaging with fake profiles on kìíní kan. Ìyàwó yín tẹ́ ẹ dó tẹ́ ẹ kọ́ ni pé I love Abike. Ó sọ lórí chat tó ṣe lénìí, mò ń gbẹ́ lọ́wọ́, mò ń gbọ́ báyìí ni. Ó sọ lórí chat tó ṣe lénìí wípé nígbà tí Sọjí ń ṣe show fún òun àtọba, òun á pe ọba yìí pé ṣọgbọ́n torí lọ́ba sọ pé òun wò, òun gbọ́. Ó di di ọba. What is wrong with you? Ìfẹ́ ẹ̀ tí ì lọ́ba o. Wọ́n fẹ́ ṣe nǹkan kan ní Dublin. Mo ní ṣé kábíyèsí, wọ́n ní ọba báyìí ń bọ̀. Mo ní ṣé kábíyèsí wọn láwọn òpó ọba Ifẹ̀. Tó bá yá, gbogbo òru máa reject ní báyìí. Ẹ ní decorum, ẹ ní respect kankan. Ara fracas èèyàn lóun wá gbìjà yẹn, ó lóun gà fún ọmọ ilẹ̀ Yorùbá yẹn, ọmọ ọmọ ń di ìbàgẹ́. Aṣẹ́ńdóra ẹni ó kó àtòbó ṣe wọ̀, lack of dignity. Bá a ṣe ó wà níbí o, ó ló máa ń jókòó tí mo sọ fún pé ìyàwó ẹ̀ tó mo ti fẹ́ bẹ́ẹ̀ bọ́bù. Ìyàwó ẹ̀ ní wípé kábíyèsí máa pàrọ̀ fún nǹkan sí fún nǹkan, ó ní fake profile. Then bí ẹ ṣe tún ẹ ṣe fún Naomi, ẹ tún ṣe fún ìyá ọmọ second born náà. Bí ẹ ṣe máa ní káwọn amẹsẹ̀ kó ló máa bully àwọn girls yẹn ní chalet wọn tó máa ti ṣe. The same thing tí first one ṣe làwọn second one tún sọ. Káwọn amẹsẹ̀ tó wọṣọ funfun yẹn ló máa bully wọn. Tó máa ti ṣẹ̀ báyẹn, dẹ̀ wọ́n síbẹ̀ pé kán lọ sí chalet kan lọ bully wọn.
Èmi nìkan mo lè ṣiṣẹ́ yín, èmi nìkan, torí pé èmi ti lọ ilé ẹjọ́, ẹgbẹ́ mi lọ kóòtù ní Dublin, ẹ lùsì, because I will come out with a fact. It's getting out of order. It's getting gbàtí mo tán sọ story yẹn lánàá, ọ̀rọ̀ yẹn wọ́n sọ throughout fún mi lóru àná, mo ń mirí lórí àga ni, mo ń mirí inú àwọn Ifẹ̀. Then yàtọ̀ sí yẹn, kí ni àwọn aláwo ṣe fún ìyàwó yẹn tó wà nínú chalet? Mo sì ń bá wà dárúkọ ìyàwó yẹn o, torí pé ẹ̀ ń bá lédi yẹn jà. Kí lẹ́ni káwọn aláwo lọ ṣe fún nínú chalet? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kábíyèsí, you are suffering and smiling. Ó ń bully gbogbo yín gan. The same thing bàtí wọ́n lọ sí using Texas, ìyàwó yín Tèmítọ́pẹ́ tó ń collect $10,000 wípé kan wá joyè. Kọ́mọ̀ yẹ pé gbogbo ilẹ̀ tó ń jẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo ìyà tó ń jẹ́ ilẹ̀ Yorùbá, ọ̀wọ́n oúnjẹ, wọ́n yẹ pé àwọn òrìṣà gan ló ń bínú sí yín torí ẹ ní ibẹ̀ yẹn. I don't know why. Mo máa ń sọ nǹkan kan tó máa ń dẹ́ sábọ̀dù báwọn ọba, orí yín ló dàrú. Ẹ tún sọ ọba tí mo bá ọba èmi àtọba Ifẹ̀ àjọ lẹ̀ ni, because mi ò gbọ́ any positive news nípa ẹ̀. Ìbá wa sọ fún mi pé nǹkan báyìí wọn ló ṣe. Mi ì gbọ́ any positive news, negative. Tẹ́ bá rí wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ní Houston, Texas pẹ̀lú ìyàwó ẹ̀ Tèmítọ́pẹ́, bó bá kúrò, iṣẹ́ kúrò ní ìní tó ń wó lóye ìkèrè, tó ń polówó oyè, tó kó oyè sínú tray báyìí, wọ́n ní bó ṣe kó ní wípé oyè ilé vacancy wà o, oyè ilé vacancy wà o, ẹ wá jẹ yèyé kinní kan, $10,000 ní o, ẹ wá jẹ yèyé kinní kan, $10,000 ní. Ìyàwó yìí kan náà wà, ìjà wà láàrin ẹ̀yìn àti ẹ̀dín lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ UK kò ṣe UK, tó kọ̀ lẹ́tọ̀ owó oyè tí ò kò jíṣẹ́, tó kọ̀ lẹ́tọ̀ owó oyè tí ò fún yín, tẹni káwọn olóró yìí lọ ṣe kó ní chalet. Ẹ máa wò pé báwo mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, because my people trust in me. I never mention a source. Mi ò dárúkọ pé lágbájá àbí nígbà tí ìkíní gbé mi lọ sí ilé ẹjọ́, tí kejì gbé mi lọ ilé ẹjọ́, tájọ dé ilé ẹjọ́ tó ní kí n ta ló sọ fún mi, mi ò sọ́dọ̀ òní olónìí. Lẹ́yìn ìgbà yẹn tó wá bribe mi pẹ̀lú owó àtàṣọ pé kí n jọ kí n sọ ẹni yẹn, mo gba gbogbo lọ́wọ́, mi ò sọ. No, ìyẹn tẹ́mi fi yàtọ̀ nípa àwọn bloggers tó kù nìyẹn. Number one, I will not record you. Number two, I need to protect you from danger. I will bear the consequence. Tí kọ́ mo bá wá lálẹ́, mo bá fún yín ní story ìkan nínú wọn tó lọ collect owó yìí tí ò wá tún kó jíṣẹ́ fún wọn. Mo sọ pé ẹ rí i pé yèyé, gbogbo yèyé yèyé tẹ̀ ń jẹ́ lórí social media wà láì kò ní yìí láti bí sọ mi. Owó ni gbogbo yín fi ń rà, kì í ṣe decorum. Owó lẹ fi ń rà. Nígbà wọn lẹ́sàbọ̀dù fẹ́ joyè, jẹ́mi lówó tó mo lè fọba kan ni. Iṣẹ́ alágbèrè mò ń ṣe. Iṣẹ́ blogging, iṣẹ́ alágbèrè ni. Bloggers alágbe, newspaper di alágbe. Ó ní mi ṣe ń kówó fún eléré àfi tí n bá yẹ eléré sí. I don't sponsor any musician because alágbe lèmi náà. Story yín, wọ́n tébù ẹ̀ báyìí. Àwọn tó wá kí mi ló tẹ̀, wọ́n tébù ẹ̀ báyìí. Bí Tèmítọ́pẹ́ ṣe compile orúkọ olólọ́ ń bá gbogbo wọn, especially wọn tó ní shops, kí wọ́n á jẹ yèyé for $10,000. Ẹ rí i pé gbogbo yèyé tó wà lórí Facebook, ìlú òyìnbó gbogbo wọn wà. Àwọn tí ò mọ̀ nípa àṣà, wọn ò mọ̀ nípa ìṣe. Láyé àtijọ́, ará ìlú wọn fi ń joyè so that wọ́n lè máa jókòó ti ọba ní palace every day to deliberate, láti sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú, láti jíròrò. Gbogbo àwọn yèyé nísìn pẹ̀lú ọ̀pá wèrè tó ń gbé dání kóńdó yìí ní $10,000 ni tó bá fẹ́ joyè nífẹ̀ẹ́. Anyway, àwọn ará Dublin láwọn ò nídìí yín, wọn ò fẹ́ yín. It's so shameful. Heritage Ilé Ifẹ̀, ẹni ibẹ̀ ní ilẹ̀ Oòdáyé. Ó tó máa gbé ọba yẹn kúrò níbẹ̀ kí ilẹ̀ Yorùbá tó rọ̀. It's too gullible, as in gullibility to the extent pé wọ́n ṣe títí àwọn ọba ẹgbẹ́ wọn náà wọ́n tó ń gbà wọn. Ẹ kàn máa jókòó sí de látọ̀, jẹ́ kí wọ́n tó fi sáde mọ́tò kàn sí tó bá dé kí n kàn wá bá yín block ẹ̀ ni. Kò láì kí n kàn máa advertise ni, kì í ṣe jẹ́ kò láì kàn máa advertise ni. Ẹ ọ̀kẹ́ fún mi lórí orúkọ laptop wà lórí table, máa block ẹni yẹn dànù ní ìsìn. Gbogbo èrè olórí burúkú ẹ̀ ti sá lọ, ti change ẹ̀. Lẹ́yìn tí wọ́n ń ṣe nǹkan rí ńlé wọn. Ẹgbẹ́ yín ń kọ́lé, ẹ̀ ń jíṣò. Kábíyèsí Ọ̀jájá is on fracas 24 hours. I want you to go and download video tí Domi ńlẹ̀ ọmọ ń di ìbàjẹ́ I love Abike tó ṣe. Ó nígbà tó ń pe bàbá àwọn Ọ̀jájá wípé ṣọ́ngbọ́n tí Sọjí sọ ló sọ pé àwọn gbọ́, báwọn ti gbọ́, báwọn wò.
Ẹ wá nílùú òròjú, ẹ wá nílùú òràyè. Instead kẹyìn olóyè láàrin àwọn professor, láàrin àwọn nurses, láàrin àwọn ará Ilé Ifẹ̀, so that wọ́n máa sọ wọ́n ṣe máa gbin nǹkan èrè oko tẹ́gẹ̀ẹ́ ó fi pọ̀, tágàrí ó fi di ọ̀pọ̀. Olóyè lẹ̀ ń wá kiri bẹ́ẹ̀ ṣe ṣe ń gbà ní Brazil. Brazil tẹ́ lọ́n lásán, kábíyèsí kò tiẹ̀ tí kàn mí ná. Iye ẹ̀yin tẹ́ kó wọlé, wọ́n sọ fún mi ná. Mo mọ̀ pé gẹ́tì immigration bá mú yín tí mo ṣe máa jíjó ayọ̀ lórí yín. Ètò ẹ̀ tó bá ń sọ fún yín pé kẹ́ ẹ máa kóyàn wọlé, tẹ́ ẹ̀ sọ fún yín pé ẹ̀ ń charge wọn ní $6,000 pé kì í ṣọ̀fẹ́ o. Ibi tí human trafficking tó bá ti wà lawful all over the world, èmi máa kọ́kọ́ bá yín ṣe ní òsìn wàhálà jẹ́ tó bá ṣẹlẹ̀ báyìí, máa ṣe party, nítorí ẹni awí fún ọba jẹ́ ó gbọ́. Àwọn kí ni wọ́n ti ń pè tí wọ́n sọ pé reason wọ́n ti sọ yín lẹ́nu lẹ́yìn tó ń sọ lẹ́yìn, mò ń sọ fún yín báyìí. Wọ́n torí ẹ̀ lè ṣe anoint ẹ̀ lè ṣe appoint àwọn ìyàwó tó ní ìwé ìgbélù tó ń lè travel láì gba visa. Àwọn aráàlú òyìnbó tẹ̀ ń fẹ́ ní ìsìn, wọ́n tún ti gbé oyè, wọ́n ń kiri kiri ní Amẹ́ríkà. Ẹni yẹn ti kó wọn ló ti kó ní Texas, New York ló gbàdọ̀dọ̀ wọn, ó ń lọ state to state, wọ́n ń kiri, wọ́n polówó yìí. Yèyé wá di kò wá wúlò mọ́. Òun náà wọ́n ti sọ pé yèyé yín kó tọ́ ìdání, yèyé ò wúlò mọ́. Àwọn yèyé ayé àtijọ́, àwọn oníṣẹ́ ẹ̀ ń bàdàn. Ọba Ìbàdàn wo kiri oyè kiri o. Ọba Ìbàdàn wa gan tẹ̀ ní ṣerú ẹ̀ lóró. Ọba wo ń kiri oyè bẹ́ẹ̀ bá tiẹ̀ fún yàn lóye ẹ̀ ṣe fún àwọn tó ń gbé ní ìlú bíi tẹ́ ẹ wà. Ìlú òyìnbó gbogbo yèyé kún. Ẹ tẹ yèyé lórí Facebook, yèyé 1 million ní ó jáde. Gbogbo wọn báyìí kóńdó yìí méjèèjì bí bẹ́ẹ̀ tó fẹ́ lọ jagun Mọdákẹ́kẹ́, kóńdó yìí àtàpẹ̀rẹ̀ lórí àwọn tí ò mọ̀ nípa ìṣe àtàṣà. But for how long ni Oyin Adé, ikú òjijì ló máa pa ẹ́ fún comment tó kọ yìí? Ṣé ò ṣe èrè? Ṣé ò ya wèrè? Ṣé ò sìnwín? Ṣé ò fẹ́ rìn òwò ọjà? Èmi ni my baby, kò dẹ̀ ní dáa fún ẹ. Mi ìwórúkọ ti lọ sókè ní jẹ́ ìwórúkọ yẹn tó bá tún ti padà máa block ẹ̀. Ó yá wèrè ni. Ìwọ ọmọ tó gbọ̀njúmọ̀ ìyá ẹ̀, olùṣe ss síkúsẹ̀ ọlọ́run tìrín. Èmi ni my baby. Ọmọ tó kọ my baby yẹn, wo fọ́tò yẹn, ẹ wo fọ́tò, kò lè jọ ọmọ 26. Èmi ni my baby, kò ní dáa fún olórí burúkú ẹ tó ń dóyà rẹ̀ tó fi ṣògùn owó. Ṣé o ò ṣíléyà? Bójú mi bá tiẹ̀ ń dán òrìwú lórí mi ni èmi ni my baby. Wọ́n yèyé yèyé gbogbo yín ní ìṣẹ́ lọ fi yèyé sókọ yín. Ebi kan tẹ̀fẹ́ máa tọ́ya ọ̀pá yẹn ní ìṣẹ́ máa fẹ́ rọ. Ebi kan tẹ̀fẹ́ máa fáwọn èèyàn lóye báyìí ní wọ́n yẹ pé oyè gan ò ní dẹ́kọ̀rọ̀ mọ̀. Ìgbà wo lẹ gbọ́ pé ọba Ìwó ó ń lọ káàkiri ìlú òyìnbó? Ẹgbọ́n náà, kí lẹ fẹ́ fowó ìgan ṣe? Kí lẹ fẹ́ fi owó ìgan ṣe? Ọ̀rẹ́ yín tímọ́tímọ́ Elégùṣì lórí pa aralẹ̀ aralẹ̀ ẹgbá ẹtún gbá yẹn náà. And you want people to respect you. You are the most, ọmọ tó ń sọ ní Dublin ni wọ́n ní the highest controversial king táwọn ò gbọ́ rí ìsọba Ifẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín bẹ́ẹ̀ ṣe dórí oyè yẹn. Ìmọ̀ àwọn èèyàn ń gbé borun fún mi gan. $100,000 ò gbé débẹ̀ tẹ fún Tinubu through Arẹ́gbẹ́ṣọlá. Ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n mú. Even $100,000 yẹn kì í ṣe owó yín. Lára ọ̀rẹ́ yín kan tó wà ní UK ló send owó yẹn sí tẹ̀ fún Tinubu gbà yẹn. Ẹ ṣe eré kó lè dára. Ah, ètò ṣe fún ọba, ètò ṣe fún brother Naomi kan ló sọ jáde o. Ẹ bá fẹ́ kí n tún sórí yẹn sọ, màá tún sọ o. Tó sọ pé ọ̀rọ̀ ilẹ̀ àbúrò ní tó fàjà wọn kọ́ nìyẹn o. Ẹ má dáhùn o. Ọba yẹn máa ń parọ́ gan o. Ní tó fàjà wọn kọ́ nìyẹn o. Kábíyèsí ọmọ tó fàjà yín náà gbàtọ́ wá bá yín ní orí ìtẹ́ tó kù ní tó gbọ́ nǹkan kan tẹ́ ṣe fún Naomi tó wá já wá bá yín ní ààfin. Ní tó fàjà yín kọ́ nìyẹn. Ọba yẹn ò lè change àfi tó máa change. Torí gbà míì, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kádùúrà àwọn olórí ìṣàgùn ó gbà. Ẹ jẹ́ kí ni? Ẹ jẹ́ kí àdúrà àwọn olóríṣà kó gbà. Eku òkè bí eku mọ́, torí pé ẹ ti fún òrìṣà, ẹ ti fún wọn léèwọ̀ jẹ nílé Ifẹ̀. Ìbẹ́nu girlfriend yín dómi ńlẹ̀ ìyẹn ọmọ ń dìbàgẹ́ ó ń tẹ bá dé patí ó lẹ́wàá mutí ó sọ ọmọ ṣáàtì ẹ̀. Tábà wá wí wọn láwọn ń jà fọmọ, ó kò jà fọmọ Yorùbá tó bá ti ní òbò, tó bá ti ní òbò àtòkó nínú ìyẹn ò ṣe gíga mọ́. Where's your decency? Ẹ Tinubu náà ló wá wà mẹ́ẹ̀ nísìn, ohun tó polè wájà náà ni ó pò lóhun àmọ́ tó bá yá. A fẹ́ ìtura.
A fẹ́ ìrọ̀rùn ní ilẹ̀ Yorùbá, because ẹ ti assume wípé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ilẹ̀ tó tẹ gbogbo Yorùbá dó. According to you, mi ò believe 419 ní o. Ifẹ̀ kọ́ ni wọ́n ti tẹ́lẹ̀ Yorùbá dé o. Ádámù àti Éfà gbàtọ́ lọ́n dá wọn, kò tí ì sì ti jẹ́ ilé Ifẹ̀. Yorùbá ti ń jẹ́ Yorùbá kí Oòduà wèrè kan tó jábọ́, tó lóun jábọ́, tó ń tó mọ ibi tó disappear sí. Ẹ mọ̀ bí alábọ̀nbọ̀n ló wá báyìí. Ah no, àwọn olóró bàbá jà gan o. Ah, another story for another day nìyẹn o. Ah, àwọn olóró kan lọ ṣí bá ọba láàfin. Ẹ mọ̀ yìí pé wọ́n á gbé borun ọba kábíyèsí. Gbogbo tó ń lọ láàfin, mo kàn dákẹ́ ni. Wọ́n á gbé borun yín síta because ẹ múnú workers gan dùn. Ẹ tún jọ ògùn àwọn workers mọ́ ògùn yín nígbà tí local government tó ń fún yín ní ₦25,000 minimum wages from local government, ten san 10,000 fún gbogbo wọn pátápátá lóṣooṣù, including àwọn abẹ́sẹ̀. Wọ́n á sọ̀rọ̀ síta téèyàn bá ti fún wọn lówó. Wọ́n torí ẹ̀ làwọn amẹ̀sẹ̀ yìí ṣe máa ń ṣagbe. Ah, ẹ fẹ́ lọ rí ọba Ifẹ̀, ẹ méjì ọ̀pẹ yóò kẹ́ tó lọ sáàfihàn àtẹnu géètì, wọ́n máa drain ní tẹ̀ máa fi wà fihàn, wọ́n máa cleaner obi, wọ́n máa bò yín ní ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ bá sanwó bẹ́ẹ̀ ní wọlé. Tabawa wí ẹ lẹ́ mọ̀ nbẹ. Ìgbà tí ẹ invite mi sí UK, ìjọ tẹ wá sí UK, tí mo sọ fún yín pé wọ́n ń gbowó kan tó rí yín sálẹ̀, 20 20 pound, wọ́n tó pé wọ́n gbọ́dọ̀ sanwó kan tó rí yín, ẹlẹ́ẹ̀mọ̀ ń pẹ̀. Bàbá irọ́ irọ́, ẹ ṣe ní mọ̀ ń pẹ̀ yín tẹ́ láìkó. I told you when we got upstairs, àwọn oògùn ọ̀bẹ̀rẹ̀ owó lọ́wọ́ mi tó ẹ̀yìn lẹ́pẹ̀ pé kí wọ́n rí yín. Wọ́n ṣe queue ní 20 20 pounds ni ní odidi ọba Yorùbá tó wá bá àwa àjèjì tá ti wà nílùú àjèjì, àwa rí ẹni fojú jọ kó tó máa fowó rí yín láì ṣe Father Christmas. The same thing náà lè ṣe lamẹ́ríkà, wọ́n lè ṣe ní Canada, ṣe ń ṣe dìsìn, wọ́n fowó rí yín. Ọ̀tọ̀ ní wọ́n fowó rí yín, wọ́n máa fẹ́ gbà rí ọba, ọ̀tọ̀ lórí price tẹ́lẹ̀ fún wọn. Ẹ mọ̀ pé ìyá ẹnìkan ó ti di àǹkó fún gbogbo ará ìlú ṣá, tí wọ́n ní ìgbẹ́ tíntín létí àwo, ó ti bá odidi kòkò jẹ́. Òrìṣà, ẹ jẹ́ sọ tún òrìṣà fún yín kábíyèsí. Spirit ní òrìṣà, àǹjọ̀nú ní òrìṣà. Àwa ń rí wọn, àmì àwọn ń rí wa, àwa ò rí wọn. Òrìṣà ló ń jẹ́ kí ewé kókó hù, agriculture. Wọ́n ṣe sọ pé kí wọ́n máa ṣe gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n ń sanwó fún àwọn olórìṣà tó ń take care, tó ń rúbọ, tó ń gbẹ́bọ fún èrè oko, agriculture. Wọ́n máa ń gbẹ́bọ fún wọn kí nǹkan oko kó lè máa dàgbà. Kódà ara wọn ọ̀sán yìí òrìṣà ni fún èrè oko. Ìyá àbíyé ọlọ́mọ yọyọ tí àwọn wèrè ti di pé wọ́n ń bọ̀ ìyá Ọ̀ṣun àtàwọn wèrè àtàjẹ́ àtòlè àti ẹ̀dáyọ̀ Ọ̀ṣun gidi mọ̀. Láyé àtijọ́ mo máa sọ, adìẹ mi ti délé ayé, I'm going 63. Less than 6 months I be 63. Mi ò bá wọn débẹ̀ rárá rí. Mo dọ̀ṣun Òṣogbo rí nígbà tó Ọ̀ṣun Òṣogbo ń jẹ́ ọdún Ọ̀ṣun Òṣogbo. Ṣé gbogbo àwọn táyà lórí Facebook yẹn fake ni tó ní kẹ́ wá bọ̀ rí. Ṣẹ́gun Àdìgún, báwo ni ọkọ mi? Big slap àbí big slap. Ṣé ẹ rí Ọ̀ṣun Òṣogbo, ẹ ti fún léèwọ̀. Kábíyèsí Ọ̀jàjà, ìjọ tí ẹ lọ gbé mechanism tó lọ gbé àwọn mọ́tò kan jáde nígbà COVID, tẹni ó ń fọ́n omi láàrin títì láti máa pa coronavirus. Ìjọ ta ti rí ẹmọ yìí tẹ fi ọ̀dà machine yẹn tẹ sọ́ngbà náà, over 800 million. Ẹjọ́ machine yẹn dà tẹ fi ń fọ́n omi kiri, tẹ fi ń ṣe paparazzi. Mo jáde gbà yẹn, mo ní paparazzi. Yorùbá ló ní òòṣà, ilẹ̀ dúdú láwọ̀ ló ní òòṣà. Kò yẹ kí àjàkálẹ̀ àrùn kó wọlé Yorùbá. Ẹ̀kọ́ aláìkí ni wọ́n fẹ́ gbàgẹ̀ kọ lọ, ẹ̀kọ́ àtẹ́kọ́ ni àti iyọ̀, torí a ní àwọn òòṣà kan tó pé àjàkálẹ̀ àrùn nìkan ni wọ́n wà fún, tó ń control ẹ̀, tó ń pè ní ṣànpọ̀nà. Gbogbo wọn ò gbẹbọ lọ́wọ́ yín mọ́, wọn ò gbọ́ òòṣà mọ́. Tó dé bá jókòó lórí àléfà tí ó bá belong sí, àjàjà tó bá tún bá jókòó lórí ṣé rí àléfà lè fẹ̀ funfun ni, kò gbọ́dọ̀ jẹ́ pupa àti dúdú, kò gbọ́dọ̀ ṣèkà. Kábíyèsí ẹ̀ ń ṣèkà. Ẹ kú mọ̀ pa tilẹ̀ pọ̀, ẹ ṣẹ̀ ń gbé mi lọ kóòtù.
Onídọ́là ọ̀rẹ́ mọ́wó kóra lẹ̀ má onídọ́là àwẹ̀ sanwó kó balẹ̀. PS Homes and Property tó tún pè wá sí àkíyèsí wípé àlejò lówó béèyàn bá lò dáadáa tó bẹ́ẹ̀ sí lọ àǹfààní ohun tó yẹ ká fowó ṣe tá a ṣe yóò sì máa dùn yàn bí ẹni tó fi gbọ́ sọ̀gìrì ni. Ohun tó mú ikán tó fi kọ́ máa ń ṣàn kòkòrò lásán, ohun tó mẹ́ra tó fi kọ́ àdìyàn kòkòrò bíntín, ohun tó mú alákàn tó fi nílé tiẹ̀ lórí ilẹ̀ rírà ilé kíkọ́ kò yẹ kó jẹ́ wàhálà fún ọ. Iléeṣẹ́ PS Homes and Property, iléeṣẹ́ atalẹ̀ ralẹ̀ fẹ́yàn lásìkò orí ayọ̀ rẹ̀ tó gbọ́ná sọ́wọ́ dáa kó wálé láti London, America, Germany, Canada kọ́ máa sùn lóòótẹ́ káàkiri bí ẹ̀mí. Ìwọ́n náà wòye tọ̀ náà lórí ilé tó háyà lọ́dún wo wàhálà táwọn aláàlọ́ọ̀dún kólé ọláyà wòye tó fi ń kólé onílé ṣe nígbà tó yẹ kó ra lẹ̀ kọ́lé ìta rẹ̀. Iléeṣẹ́ PS Homes and Property tó ló kọrí lórí ilẹ̀ títà tó ló kọ́ wọn sí kó nínú ìwé olókọrin báyọ̀ bá máa ṣèyàn téèyàn sì fẹ́ ṣe kọ́kọ́rọ́ kú má lo owó tó rogún sọ́wọ́ yìí lọ síbi tí ò lérè. Wàá gbọ́ ò ilẹ̀ tó bá rà lónìí ọdún tó gorí ọdún ó ti dówó gidi fún ọ. Ìyẹn tó bá fẹ́ rà lára tó tà bó sì wọ́ tó bá fi kọ́lé kọ́lé iṣẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí ilẹ̀ ti wà fún títà báyìí ní PSCT Tẹ̀mù Òkè Ọ̀sọ́ Oko Àyè Village. Àǹfààní lágbàlẹ̀ yìí jẹ́ fún ọ. PSCT Tẹ̀mù Òkè Ọ̀sọ́ Oko Àyè Village. Níbẹ̀ private placement ń tẹ̀síwájú láti ralẹ̀ lásìkò ẹ̀dínwó kó tó kan public placement. Bàtẹ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ₦950,000 péré nílẹ̀ ńbẹ̀. Àǹfààní lágbà ní àsìkò private placement yìí jẹ́. Ọmọ wípé ilẹ̀ máa appreciate ni o. Bí àsìkò private placement yìí bá fi di public placement, 4.8 million nílẹ̀ ó dáa. Láńtọ́rà kó tó dowó gègé. Wọn náà wà àǹfààní tó wà ń bẹ̀. PSCT Ẹ̀pẹ́ Tẹ̀mú Lagos, 7 minute drive to Lekki Ẹ̀pẹ́ International Airport, 23 minute drive to Lekki Deep Seaport, Ìbẹ̀jú Lekki, 80 minutes to Dangote Refinery, 7 minute drive to Alaro City, 2 minute drive to Ẹ̀pẹ́ Resort and SPA. Àárín gbùngbùn Ẹ̀pẹ́ Lagos ní PSCT Tẹ̀múwà, kò jìnnà City Junction Ẹ̀pẹ́. Má gbàgbé rárá, lásìkò promo tá a wà yìí, ₦950,000 nílẹ̀. Má dábùlà nígbà tá à ń sọ́njò ní kọ̀wọ́n tó bẹ́ẹ̀. Òun ló ti gbówó lérí yìí o. Bọ́ ọba tó jáfara owó lẹ̀ rírà kì í dúró sí gidi. Ojoojúmọ́ nílẹ̀ ń gbówó lérí. Béèrè wò àwọn tó ra lẹ̀ ń jò ní wọ́n ti ń dúpẹ́ àìfàsìkò játa nígbà tá à ń tà ní ₦600,000 ọ̀yà sí ilẹ̀ tún di ₦800,000 ọ̀yà sí. Ìkéde tuntun tó ń bọ̀ yìí wípé ilẹ̀ ti di ₦950,000 lọ́wọ́lọ́wọ́. Àsìkò dúró dè yàn kówó lé. Ó má bàa dàbámà lọ́jọ́ iwájú ni. Ralẹ̀ nígbà tílẹ̀ wọ́n má dúró nígbà tílẹ̀ bá wọn gbogbo kó tó ralẹ̀. Dẹ̀ràn létí báwọn sọ̀rọ̀ yẹn kan ṣe bẹ̀rẹ̀ ní Lẹ́kì phase 1. Òun náà rèé o. Ní ìsìnkọ́ owó gẹ́gẹ́ ni wọ́n ralẹ̀ ńbẹ̀. Báwọn kan ṣe bẹ̀rẹ̀ ní Kòyí náà rèé. Níjọ́ ní tọ́wá dèrè rẹpẹtẹ lásìkò yìí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ Ìkẹjà rèé kó tó dowó gọbọi. Má sùn má kò ní dọ́là ara ń tọ́ra àlejò lówó nǹkan rèé fẹ́yàn ó sèwọ̀n. Pakitimálẹ̀ ralẹ̀ níbi tọ́tẹ́jú kọ́ rẹ́rìn ìgbẹ̀yìn lórí dúkìá rẹ̀. Pé àwọn nọ́mbà yìí kọ gbálàyé ìtọ́ni 08082212130 tàbí 08053309480. Facebook page PS Homes and Property tí wọ́n ní láti sí ọ létí o tí ẹnì kò gbàmọ̀ràn.
Ẹ rí i pé ilẹ̀ Ẹ̀pẹ́ tí ń wọ 2.5 million. Tẹ́ bá lọ sórí Instagram, nǹkan kan náà, area kan náà. PS ní ká rán yín létí pé ó ṣì wà ní promo price, ó tó pé ó máa di 2 million. Bá a ṣe pariwo ní 3-4 months ago pé 650 650, ní ìṣe ti di 950, ó ń lọ sí 2.5 million. Ẹ tètè lọ ra ilẹ̀ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Kábíyèsí, mo fẹ́ kẹ́ mọ̀ kan dájú pé kò sẹ́ni tó hate yín. Tí máa hate èèyàn ní ọ̀nà mi ò ní prosper. Àbẹ́ fún mi sísè rè kàkà bẹ́ẹ̀ mi mo fún yín lówó rí. Ṣé fún mi sísè rè tábà pé mo fẹ́ gbowó lọ́wọ́ yẹn, àbí mo rán yẹn sí pé kẹ́ fún mi lówó? But the more tẹ́ ẹ bá stop àwọn ìwà wọ̀nyí, the more lèmi máa expose yín. Kò dẹ̀ sí wọ́n ní wọ́n pé ẹ̀yin náà mọ̀ yìí pé gbọ́dọ̀ tí máa sọ, ẹ máa ń pè kiri ni pé ta ló bá mi sọ̀rọ̀ tẹ́ máa tẹ̀ wọ́n nínú, ta ló bá yín sọ̀rọ̀ tó lè máa ṣe pé ẹ máa ní pé wọ́n gbọ́dọ̀ mú fóònù wá fín, wọ́n gbọ́dọ̀ ṣe kíní kan wá fín. Ẹ bẹ́ẹ̀ bá gba fóònù lọ́wọ́ wọn, etí tán fi gbọ́ràn ẹ lè gbà. Èmi ò mọ̀, ẹ ti fẹ́ràn owó jù. Ẹ rí i pé majority àwọn ìyàwó tẹ́ fẹ́ gbogbo wọn ni wọ́n ní citizenship ìlú kan àbí kejì. Tó pé ẹ̀ tí ẹ wà múyàwó láti Nàìjíríà mọ̀ ní ìsìlú òkè òkun lẹ ti mú wọn for the best reason known to us. Second born yín tí ó ti dàgbà, obìnrin tó bá yín Dublin, kí ló ṣẹlẹ̀ kábíyèsí? Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kéékèèké lè mọ̀ ṣiṣẹ́ yín, ẹ lè jù mí lọ nípa oyè, bó tó yẹ yín náà àgbélẹ̀rọ ni, ẹ jù mí lọ. Àgbélẹ̀rọ ni. Ọba àṣẹ̀ǹbáyé làwọn bàbá mi, ọba Tádéyàn tí ifá mú àwọn bàbá mi. Any political kings wà láìtàláì lẹ́gbẹ̀gbẹ̀ lájọ wà. Tàbí pé orí tèmi gan mo dìgbà gba Ifẹ̀ lọ́la tí má ti ní 100,000 million, $100 million lọ́wọ́, èmi gan ìjọba ilé Ifẹ̀. Ìyẹn la ṣe ń pariwo tantan. Mo rí tí Lizzy ó ní wọn sọ yí pé òun gba orúkọ yín lẹ́nu mi. Mo rò bẹ́ẹ̀ sọ fún un, àwọn nínú yín náà ń dùn. Ó sọ, ó lẹ́ pé òun pé òun ṣe wàhálà yóò kò yá jẹ yín. Ọ̀rọ̀ yín pọ̀ lọ́wọ́ mi kan, mo kàn pause for some times ni tó mi tí ra yé ti yín, but ní ìṣe oṣù kan mo máa lò ń bí ẹ ládìrẹ́sì ibi tí wọ́n ń gbé ní Turkey. Golf Resort kò sádá sí mo wà, ẹ Google ẹ̀. Ṣé báwo mo ṣe mọ̀ pé tèmi Tọ́pẹ́ wà ní Houston, Texas?
Ẹ̀yin ò fi ènìyàn joyè based on decorum, fún hospitality, ìwà wọn láàrin ìlú. Àfi kán kẹ́ máa gbé oyè yèyé gbajúmọ̀, yèyé jókòó dìde, yèyé fìdí rẹ́dí, kán máa mú wá. Bí mo ṣe ń sọ lọ, kábíyèsí, ẹ mọṣẹ́ yín. Ẹ lu ìjọba Buhari ní jìbìtì gbà yẹn, ẹ lè ra mọ́tò tó ń fumigate ìlú fún COVID nígbà tá a ní òrìṣà tó pé òun ló ń ṣẹ́gun àjàkálẹ̀ àrùn, lọ́pẹ́ kàn máa píìsì sí ni. Meanwhile, tẹ́tí sọ wípé Ilé Ifẹ̀ ilé òrìṣà ni, ibi tí òòrùn ti kọ́kọ́ yọ, àbẹ́rẹ́ ṣe máa ń sọ ẹni gbogbo òrìṣà ayérayé tó wà ní gbogbo Nàìjíríà, tó wà ní gbogbo àgbáyé, nílé Ifẹ̀ ló wà. Èyí tẹ́ fi lọ gbé fumigation mọ́tò àdẹ̀rí mọ́tò ọ̀ngàn dòní, èèyàn mélòó ni mọ́tò yẹn ti papò ní COVID àbí ló ti mú? COVID ṣì wà Nàìjíríà, ó ṣì wà all over the world. Gọ́ọ̀mẹ̀ntì ò kàn fi threatening wa mọ́ ni COVID ṣì ń pa àwọn èèyàn dáadáa. Èyí tí ẹ fi lọ lo million dollars tẹ́lẹ̀ order mọ́tò láti Amẹ́ríkà pé kó máa bá yín fọ́mi sílò, kó máa pa COVID. Ẹ jọ, kí ni federal government ń sanwó fún local government pé kó máa rúbọ fún òrìṣà tó ń kápá àjàkálẹ̀ àrùn, nígbà tí Ọ̀ṣun Òṣogbo ń jẹ́ Ọ̀ṣun Òṣogbo? Wàláì, àgàn òpọ̀ tó báyìí nílẹ̀ Yorùbá, wọ́n ṣe ń pè ní ọlọ́mọ yọyọ. Gbogbo yìí ti fún òòṣà, òòṣà gan ti bínú, kò tiẹ̀ jáde mọ́ lọ́ṣun Òṣogbo, kò yọjú sí ibẹ̀. Bá lọ́ṣun Òṣogbo ní ìṣẹ̀ kan lọ fún cruise ni, ẹ kàn lọ fún cruise ni. Èyí tẹ́ fi wá mẹ́sì, tẹ́ fi gbé bọ́jẹ́tì owó ńláńlá yẹn fún Buhari gbà yẹn, tó kó bíi million dollars fún yín pé kẹ́ lọ order mọ́tò gbà yẹn, kí ló tẹ́ ẹ gbẹ̀bọ̀ fún? Ṣé ẹ̀ ń sọ fún wa pé kò sórí ìṣàmọ́ ilé Ifẹ̀ ní ayé àtijọ́? Kábíyèsí, mo ní independence Nàìjíríà ò gbọ́dún kan lọ́wọ́ mi, ẹgbẹ́ ni wá. I was born in March 61. Independence was October, ṣé October 1 second. Federal government wọ́n fún àwọn abọ̀rìṣà ní salary ní oṣooṣù kí àjàkálẹ̀ àrùn kó má bàa ṣẹlẹ̀ nílùú. Ẹbọ nìkan ni ó jẹ, wọ́n dẹ̀ gbé lọ sí agbèdè ọ̀run àtàyè. Àjàkálẹ̀ àrùn ó bá lọ. Mo rántí ọdún kan náà ní 1969 70, mo ti mójú, mo ti bẹ̀rẹ̀ primary school, tí chicken pox ìgbóná gbà yẹn, wọ́n lu agogo, wọ́n séde pé ká má jáde, wọ́n rúbọ sí orígun mẹ́rin ìlú. Chicken pox dẹ̀ parẹ́, tó ń pa everybody, ó ń kànlẹ̀kùn everybody lọ́dún náà ni tá a lè lọ sí school, tó máa kún ẹ̀fọn sí wa ní gbogbo ara. Ẹjọ́ òrìṣà tó ń ṣe àjàkálẹ̀ àrùn dà òkè ká tó gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Òrìṣà ló ń ṣe èrè oko, òrìṣà ló ń jẹ́ kí iṣu ó wù, òrìṣà ló ń jẹ́ kí agriculture, àgbàdo kó yọmọ. Federal government fáwọn olórìṣà lóṣooṣù ní owó yìí pé kí ọ̀wọ́n oúnjẹ kó má bàa jà wá. Ọ̀wọ́n oúnjẹ ń jà wá, ó ń jà àwọn tó ń gbé ní Nàìjíríà pẹ̀lú. Kódà ìbẹ́pẹ tó pọ́n wulẹ̀ ń kùlé wa, ó ti di ọ̀wọ́n, olówó ló ń jẹ. Ẹ jẹ́ fún òrìṣà èrè epo ńkọ́? Kò sí ní bẹ́ẹ̀ bá gbẹ́bọ fún, ẹbọ ò lè gbà, kábíyèsí Ọ̀jàjà, torí pé ẹ ti fún kíni, ẹ ti fún wọn ní èèwọ̀ jẹ. Olódì fáfáwọn olóró tó wá bá yín jà láàfin. Tẹ́ ẹ pé àwọn olóró ń jẹ́ ṣàṣírí yẹn fún kẹ́ fún gbogbo tó ń lọ láàfin. Mo mọ̀ ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ní mí, ní bá bá sórí òrùlé gbogbo nílé yín ni mò ń rí. Àwọn olóró wá bá yín jà lẹ́yìn ìgbà táwọn Muslim tó ń jó lé orò, wọ́n ṣẹ́gun wá sáàfin. Kábíyèsí, kí ni wọ́n bá yín jà fún? Ẹ sọ pé ẹ fún wọn ní wọ́nì, ẹni wọn ò gbọ́dọ̀ gbé orò mọ́ lọ́sàn gangan. Wọ́n máa ń gbòòrò lọ́sàn gangan, wọ́n máa announce ẹ̀ ní pé k'anybody kò gbélé, kò nílé ó gbélé. Kí ni àwọn olóró ṣe fún yín láàfin? Wọ́n tutọ́ sókè, wọ́n fún yín lọ́rọ̀ jẹ pípẹ́ tó kí baba ńlá kú baba ńlá kú yín tó dórí ìtẹ̀lẹ́ àwọn tí máa ń ṣòro nífẹ̀ẹ́ lọ́sàn. Ẹni ìtàwọn mùsùlùmù tí wọ́n fi ṣí wọn tó pé wọ́n gbòòrò lọ́sàn, sọ̀rọ̀ nù, sọ̀rọ̀ náà nù. Wọn àwọn mùsùlùmù ò ṣe ṣí wọn lẹ́kọ̀ọ́ ńgbà tó gbòòrò lọ́sàn nígbà ìdìbò. Wọ́n ní ẹnu mi ò kálù, ó sàn jù pé kéèyàn joyè lé bàbá rẹ̀ lọ. Ìjà ń bẹ láàlẹ́ lọ́wọ́lọ́wọ́ láàrin ẹ̀yìn àtolóró. Àwọn olóró ìfún yín lẹ́sìn ní pé ńgbà mí ẹbọ tó bá yẹ káwọn gbé fún ẹyẹ gúnugún lọ́sàn gangan, ọ̀sán gangan làwọn ti máa ṣe. Ẹ̀yin kígbe tọba làṣẹ. Life insurance is very very important. Ó máa fi yín lọ́kàn balẹ̀. Èèyàn mẹ́ntì ikú máa kàn lọ́la. Wọ́n ní wọ́n fi ọ̀run yọ̀ ní gbogbo wa là ń lọ. Bí èèyàn ti ní life insurance, wọn ò ní fi òkú rẹ̀ ráre.
Èló lè fẹ́ san kíkìnkìn báyìí ní lóṣooṣù? Sickness insurance, bóyá ó rẹ̀yìn díẹ̀, insurance àfihàn lówó. Lack of wages insurance, òun gbà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sanwó lóṣooṣù tó mo sọ pé mò ń lọ fóṣù 3 mi ní ṣiṣẹ́. Bí iṣẹ́ bá bá lọ́wọ́ èèyàn, ẹ pe nọ́mbà yìí, ẹ̀yin tẹ́ wà United Kingdom, kẹ́ ẹ tí ẹ béèrè àlàyé pé insurance wo la ní critical illness, cancer, wọ́n lè máa kú, insurance wo lẹ lè ṣe kẹ́ lè máa gbowó lóṣooṣù. Ẹ pe nọ́mbà yìí, ẹ̀yin tẹ́ wà United Kingdom, 079 501 901 55, 07 079 501 90155. Ẹ bá Mr. Bankole sọ̀rọ̀. Ẹ mọ́ ti tó pé èèyàn bá jẹ́ Naija kò míì pé ó ní ọgbọ́n Naija. Rí mi mo ṣe jẹ́ Naija ní ìsinmi, òun ní Naija lọ́rẹ̀. Àwọn ọ̀rẹ́ mi náà orí social media ni ọ̀rẹ́ òsì kọjú orí social media bí òyìnbó lèmi ṣe mọ ohun ronú. So ẹ pè wọ́n kán lè ṣàlàyé ẹ̀ fún yín. That is life insurance, Mr. Bankole. Bí òjò bá ń rọ̀, n tí àrà ò ṣe pa àwọn èèyàn nílẹ̀ Áfíríkà mọ́, nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, wọ́n ń sanwó fáwọn oníṣàngó lóṣooṣù, kábíyèsí. Tó yẹ pé tí àrà bá ti fẹ́ sán báyìí, wọ́n á mú kinní wọn ní ìmọ̀ tó máa ń pè bí igi yẹn, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ń pe orúkọ ẹ̀ pé kó má bàa para ìlú. Tó láyé àtijọ́, àrà máa ń wọnú ilé wá báyàn ni. Láyé àtijọ́, ẹ̀dán àrà á máa máa ṣàǹlẹ̀ kiri ní báyìí. Ṣùgbọ́n nǹkan kan wà nípa òrìṣà tí ìṣe sọ pé irun mọ́lẹ̀ òrìṣà Ilé Ifẹ̀ ló wà. Gbogbo ọba lèèyàn lè rí igi láti jókòó sórí àlefa. A lè rí igi tìbàdàn ká gbé politicians, ẹ lè rí igi tẹ́dẹ́, ẹ lè rí igi tìbàdàn, kí n ṣe Ilé Ifẹ̀ yẹn gangan. Tẹ́lẹ̀ pé ìkà làwọn olóṣèlú ṣe fún wa, kì í ṣe Ilé Ifẹ̀. Torí ẹ ti sọ pé òrìṣà Ilé Ifẹ̀ gbogbo ẹ̀ wá. Inú òrìṣà ò dùn sí yín, kábíyèsí. Ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní fàáfin yín jóná. Ààfin wo ló kọlù báyẹn rí? Ẹ̀ẹ́dẹ̀ tí ìfura pé òrìṣà ń gbóná. Tó dìgbà tí òrìṣà bá já yín síta ní wòwò kẹ́ tó mọ̀ pé òrìṣà ń bínú. Ẹ̀ẹ̀mẹ́rin iná máa ń sọ̀kalẹ̀ sáàfin yín. Àsìkò yín wọ́n ní olóró, wọ́n jólé orò tí ò ṣẹlẹ̀ rí. Mi ò gbọ́ nínú ìwé ìtàn rí pé èèyàn láyàláyà kó dẹ̀ lọ jó ibi tó ti ń bọ orò, kí kankan dẹ̀ máa ṣe wọn. Aró òòṣà tó ń bínú náà ni àwọn ìyàwó kélékèlé tẹ̀ ń fẹ́. Òòṣà ń bínú náà ni. Tó ṣàbá ti ń bínú, yóò mọ ọkọ̀ ìdí àwọn ṣe sí yàn ni. Kátẹ̀lé àwọn kéékèèké lẹ́ǹfẹ́ bíi Lámìdí, àwọn manopause, wọ́n sì gbọ́dọ̀ gbé pálí pupa, wọ́n gbọ́dọ̀ gbé dání tán lè travel lẹ́yìn tàbí wàá fẹ́ràn wọn níṣẹ́. Òòṣà ń bínú. Aró òrìṣà tó ń bínú, èmi gan òrìṣà ń bínú. Àwọn ọmọ ìsìn lè má, wọ́n lè má mọ ìtàn, wọ́n lè má mọ ìtàn, àwọn ọmọ ìsìn lè má mọ ìtàn, bọ̀ tó yẹ kó bá àròbá bàbá ìtàn. Òrìṣà ń bínú kíkan kíkan ní tí ń ṣe kékeré. A gbọ́ wípé ẹ mú ọmọ ìyá alátẹ kan nílé Ifẹ̀, ẹ fẹ́ irọ́ àwọn high class. A gbọ́ pé ẹ mú ọmọ tíṣà, ẹ fẹ́. Gbogbo àwọn ìyàwó tó ń lówó lọ́wọ́, tó níṣẹ́ lọ́wọ́, tó jù yín lọ, ẹ mọ̀ pé ọba ba lórí ohun gbogbo. Ẹ ti gbà pé àwọn tí Lámìdí tó fẹ́, àwọn ọmọ kò lè níyàn ni. Kódà olóhùn sanwó school wọn jà, àwọn ọmọ kò lè níyàn ní Lámìdí fẹ́. But àwọn big girls wọ́n ti sọ nǹkan oṣù nù. If you look inside on Mariam, she's not a happy woman. Mo fẹ́ kẹ́ lọ wo fọ́tò Mariam kẹ́ ẹ tó gbẹ́sẹ̀ lé àti bó ṣe wà nísìn. Mariam àti olórí yín dé party kan ní 2 weeks ago or last week. Wọ́n dẹ̀ wọ hall kò sẹ́ni tó dìde, kódà àwọn ọ̀rá gàjókòó. Tí ọba Síjú Adé, ìyàwó rẹ̀ yóò wọnú ààfin, even gan ọbẹ̀ ẹdẹ gan wọn ò ní gbàgà fún Mariam. Wọ́n dúró báyìí ni tó ṣẹ̀ ń wàgà fún un. Nígbà tẹ̀tẹ̀ tí ń mú actor òṣèré tẹ̀ tí ń bọ̀ lọ́wọ́, ṣọ́làjú la fẹ́ pé ká wá sọ pé ọ̀làjú lẹ fi bọ Ilé Ifẹ̀, ó ṣe tẹ́ lè jókòó sí. Ilé Ifẹ̀ ń gbóná, òrìṣà ń bínú. Ẹni tó bá wẹjú lẹ̀rù ó bà. Òrìṣà ń bínú. Ẹ wò bí àwọn speaker ṣe ń wọ yín, ẹ wò bẹ́ẹ̀ tẹ́ ẹ dó náà bó ṣe ń wọ yín. Onígbà tó ń pè yín wípé sọ gíbẹ̀ ló sọ pé ẹ ti gbọ́ kí tí fóònù yín ò sọ nípa ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, tó pé fracas nìkan ni fóònù yín wà fún. Báwọn ìyàwó yín ṣe ń sọ, ó lè máa jókòó sórí fóònù, ẹ máa rẹ́ ẹ̀ ní kákákákákáká. Wọ́n dẹ̀ bá ń bá girlfriend kan sọ̀rọ̀ ní London báyìí, ẹ tún gbé mi sórí aago.
Ó ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn méjì, Bùnmi Bress, Bùnmi Bress. Màá fún yín ní example ẹ̀bẹ̀ má jáde lára nǹkan tí ó dà sí yín tẹ́ dàsẹ́ lóbìnrin tó bímọ fún yín.